Ọ̀kan gbòógì nínú àwọn olórin Islam tó láàmìlàaka lórílẹ̀‐èdè yìí àti kárí ayé ni Alhaja Mistura Àmọ̀kẹ́ Adẹ̀rọ̀mù Ashafa, tí gbogbo ayé mọ̀ sí Tèmíní Success. Láti bíi ọmọ ọdún 10 ni ọmọbìnrin náà ti gbé rẹ́kọ́ọ̀dù ẹ̀ àkọ́kọ́ jáde tó pè ní Tèmíní Success. Àwo ọ̀hún ló tà káàkiri ayé, òun náà ló sì sọ arẹwà ọmọ bíbí ìlú Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn ọ̀hún di ìlú mọ̀ọ́ká títí di àsìkò tí à ń sọ̀rọ̀ yìí. Ohun tó sì dájú ni pé lọ́jọ́kọ́jọ́, níbikíbi, nígbàkigbà tàbí àkókò tí wọ́n bá ń dárúkọ àwọn ògbóǹtarìgì olórin Islam tó mọ tìfun tẹ̀dọ̀ orin, ó dájú sáká pé wọn yóò dárúkọ Alhaja Mistura Àmọ̀kẹ́ Adẹ̀rọ̀mù Ashafa Tèmíní Success. Láìpẹ́ yìí ni arẹwà obìnrin ọlọ́pọlọ pípé náà kàn sí wọn níléeṣẹ́ Owutu FM. Ibẹ̀ làrẹwà obìnrin náà ti sọ ìtàn ìgbésí ayé ẹ̀, bó ṣe di olórin àti àwọn ohun tí ojú rí kó tóó di ohun tó dà lónìí. Ẹ àpọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ẹ afẹ́fẹ́ báyìí náà ni ó gbé lọ. Ẹ̀yin náà ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ gbádùn ìfọ̀rọ̀wérọ̀ oníyebíye tí Alhaja Mistura Àmọ̀kẹ́ Tèmíní Success ṣe. Ẹ máa bá wa ká lọ, Ojútólé TV náà lẹ́wà. Ẹ ṣeun, àdúpẹ́.
FM, ẹ̀dẹ̀ bá wa kí àwọn aráalé.
Mistura dé o, akọrin mákọ̀tà náà, ọmọ Adéròmù, ọmọjọ́ yẹn màrè o. Aya àṣàfà, mo tún ti dé pẹ̀lú mi, aṣọ tuntun ṣolówó ròdèròdè, orin tuntun, ọ̀rọ̀ gidi ṣóhun ló wà lẹ́nu wa. Òjò tí dà ẹ̀ máa sọ pé kò tó tà náà, orin àgbà ni Mistura tún gbèdé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí yín pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Àwa náà dá yín lóò torí kẹ́mi gan represent àwọn aráalé níbi tá a dúró yìí pé wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ṣé ẹ rí bó ṣe ń lọ ẹ̀yìn tèmi? Mo rò pé gbàtàn dé wọ́n máa sọ pé ẹ bá wa káwọn aráalé wọn náà, aráalé adé o, ṣùgbọ́n àwọn eléyìí ń gborin rìn ní bóyá mo fẹ́ bí tí mo dé yìí, mo fẹ́ kọ́ ṣe orin.
Kò sí wàhálà.
Fọ́ọ̀mù, ṣé fọ́ọ̀mù ni mo máa gbà?
Ẹ máa gba fọ́ọ̀mù, ẹ máa sanwó iṣẹ́.
Ṣó ní nǹkan kan tí màá máa lò fún? Ok, mo tún máa sanwó iṣẹ́.
Lágbára Ọlọ́run.
Bí èlò bóyá kí n lè máa ọ́zù ẹ̀yìn sí ẹ̀yìn ará iléeṣẹ́ ń gbọ́ mi o.
A máa sanwó.
Orin ló kù tí mo fẹ́ máa kọ́ ń sin o. Bóyá kí n wá àwọn tó máa fún mi lówó, bóyá kí n bá tètè gbégbá ẹ̀ láti sìn lọ, bóyá sàn mi á pè mí. Báwo ni ká ṣe ṣe? Ẹ̀yin ará ilé, ẹ wá bẹ́ẹ̀lì mi bí ta dé dúró yìí o. Iṣẹ́ orin ló kù tí mo fẹ́ máa ṣe ń sìn, mo dẹ̀ fẹ́ kọ́ṣẹ́. Bóyá tí bá ń gbà ẹni tere èjì tere, ó máa pé ń jọkàn, tó bá dẹ̀ ti pé kò sí wàhálà lẹ́yìn
Ẹ ṣáà máa ṣe ìtẹ̀ ń ṣe ọ̀nà yín rè. Ẹ yọ̀ǹda orin fáwọn tá à ń kọ.
Ah, ah, ṣé mo ti ń ṣojú kòkòrò ni?
Mi ì sọ bẹ́ẹ̀ o, àhá. Irú mi àṣẹ lágbàlagbà ń ṣojú.
No, bóyá mo ti ń ṣojú ẹ.
Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ibi wọn ní kí n dúró, mo lè mú méjèèjì pọ̀ o.
Kò sí wàhálà tó bá ti máa rọ̀ yín lọ́rùn.
A máa ṣọ́ọ̀fù lẹ̀ síra wọn.
Àní ó sì wàhálà.
Èmi kan fẹ́ máa ṣé mi, èmi kan fẹ́ máa lo góòdù. Kí ló ó dà pé ìdíṣẹ́ orin Àmọ̀kẹ́ onígóòlù, ó dà pé ìdíṣẹ́ orin, bóyá kí èmi náà tètè yá kí ṣọ́ọ̀bù ẹ̀, kí n ṣọ́ọ̀fù lẹ̀ síra wọn kó lè dùn.
Wàhálà.
Ọ̀rọ̀ mi, ẹ̀yin aráalé, a ṣì wà lórí ètò pẹ̀lú Àmọ̀kẹ́, ìyẹn Tèmíní Success, Ajá Mistura, ọmọ Adéròmù, aya Àṣàfà. Ẹ̀yin tẹ́lẹ̀ tàtẹ̀ṣe jíṣẹ́ ẹ̀yin tẹ̀sí tẹ̀ ránṣẹ́, a máa kà á gbogbo ẹ̀ lánàá tìlẹ̀. Pàápàá bẹ̀rẹ̀ tẹ̀sí tó ní 07041346046, 07041346046. Ẹ jẹ́ àmú láti bí ẹni pípa tí mo kọ́kọ́ gbé orin ta fi wọlé yẹn, yín gan fọ́ sọ̀rọ̀ gbé yín, sọ̀rọ̀ gbé yín ló ní kíkan ni pé àà ta rèé, bó lọ́n ti rí kinní yìí, bó lọ́n ti lè mú, ta ló wà ń díẹ̀. Èmi gan rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tí a bá ní kí a wo orin, àwa gan mọ̀ pé ohun yẹn ó yàtọ̀ sí ìta ọkọ̀ gbọ́. Ohun tá a kọ́kọ́ gbọ́ yẹn ó yàtọ̀ sí ìta gbọ́ ǹsìn. Tá a bá ní ká kọ́kọ́ mú láti bí báyìí, mo máa yọ síra wọn pẹ̀lú àwọn ìbéèrè táwọn èèyàn ti tẹ̀ jíṣẹ́ ni o. Tá a bá ní ká wo orin yẹn, ó ti tó ọdún mélòó?
Tá bá ní ká wò ní ọdún kan, ọdún 2, ọdún 3, orin yẹn ti máa máa lé ní 15 years.
15 years.
Bẹ́ẹ̀ni.
Lórí yẹn ti máa máa lé 15. Ah, ọmọ tó bá bí.
Ó ti dàgbà, ọmọ yẹn gan ti wọ secondary school báyìí. Àbí kó ti ṣe tán secondary school, because ara ọmọ 15 years tó ti parí SSC.
Àní tá a bá ṣọ́ra láyé tó tiẹ̀ ta wà yìí gan, bóyá gan, bóyá ti fi kíní lẹ̀. Ah, torí ayé ta tiẹ̀ wà yìí kò tiẹ̀ dẹ̀ yá wa ta wà nú ẹ̀ gan. Àwa ta wà nú ẹ̀ gan ò ní password ẹ̀ lọ́wọ́. Àṣà kan ń lò ní.
Ọlọ́run nìkan.
Ọlọ́run nìkan. 15 years.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn orin yẹn, ohun yẹn, gbogbo ohun yẹn ṣe rí, ohun yẹn, ah, ohun yẹn kí ta bá ní ká wò ó gbà yẹn, ilé ìwé wo lẹ wà? Torí ṣe rí ọ̀rọ̀ yẹn, ó ti fa àríyànjiyàn. Àwọn kan ní primary school ló wà, àwọn kan ní secondary school ló wà, àwọn kan ló ti ṣe tán ni, ẹ lè wọ uniform. Àwọn kan tiẹ̀ tún lọ gbé fídíò CD jáde, wọ́n ló mú pankẹ́rẹ́ láti ṣe ló wọ uniform. Gbogbo àláwí àlámọ̀ ẹ̀já jẹ́ kó ní nǹkan wá sọ.
Nígbà tí a ṣe orin yẹn, mo wà ní ilé ìwé secondary school, mo wà ní JSS 2.
JS2.
Bẹ́ẹ̀ni, because tẹ́ bá wo fídíò yẹn, aṣọ tèmi wọ̀ ó yàtọ̀ sí aṣọ tí àwọn ọmọ tí mò ń kọ́ ní nǹkan yẹn wọ̀. So àwọn ọmọ yẹn, àwọn yẹn wà ní primary school, èmi mo ti wà ní secondary school gbà yẹn, mo wà ní JSS 2.
JSS 2, tó túmọ̀ sí pé ẹ ti ń fẹ́ parí, wọ́n máa ní èèyàn kí báwo ṣe lọ ṣe pé wọ́n á ní JSS class.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ti tà sí lóòótọ́. Tá bá ní kí a wò ó, orin yìí jẹ́ orin àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ tà.
Bẹ́ẹ̀ni.
Tẹ kọ́kọ́ tà.
Bẹ́ẹ̀ni.
Àwa mọ̀ bóyá òun lẹ kọ́kọ́ ṣe o.
Òun ni mo kọ́kọ́ ṣe.
Tẹ pé àkọlé ẹ̀ ní Success, òun lẹ kọ́kọ́ ṣe.
Tèmi ni Success. Bẹ́ẹ̀ni.
Kí ló bí orúkọ Tèmi ni Success jáde?
Ẹ ṣe mọ̀ pé tí artist bá ṣẹ̀ṣẹ̀ ń dìde, gbogbo orúkọ tó bá kọ́kọ́ sọ, orúkọ album ẹ̀ àkọ́kọ́, orúkọ yẹn láyé máa máa tẹ̀ mọ́ lórí. Mo rántí ngbà yẹn pé Alhaji Wasiu Kayode Asidik, wọ́n sọ ngbà yẹn pé àwọn fẹ́ orúkọ tó ń pé àwọn máa fún orin mi orúkọ tó máa máa rò mí, tó ń pé anywhere tí n bá dé, orúkọ yẹn á máa reflect nínú ọ̀rọ̀ ìgbésí ayé mi. La fi sọ àkọlé album yẹn ní Tèmi ni Success.
Success, tó túmọ̀ sí pé èèyàn kan ló fún yín lórúkọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe orúkọ táyìn gan jókòó pé mo fẹ́ jẹ́.
Rárá.
Báwo ni ìrìnàjò orúkọ yẹn ṣe jáde?
Ok, mo ti bẹ̀rẹ̀ orin láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé primary.
Primary school.
Uncle mi kan wà ní iléèwé yẹn, because Muslim school ní school yẹn. Ṣé mo lè dárúkọ?
Kò sí wàhálà.
School yẹn jẹ́ Nawarudeen Private School, ó wà ní Àyàntúgà ní Mushin. School Nawarudeen, everybody mọ̀ pé iléèwé mùsùlùmí ni. Ní school yẹn, tó bá fẹ́ ṣe any social activities, èmi ni mo máa kọrin. Tó bá fẹ́ ṣe end of the year party, àwa la máa ṣe gbá, la máa ṣe gbogbo ẹ̀. Uncle mi kan wá wà ń bẹ, orúkọ wọn jẹ́ Alhaji Abidin Ganiu. Àwọn ni former governor Isman Lagos State. Àwọn ni wọ́n kọ́ mi ní primary 3 nígbà yẹn. Àwọn náà wá bí wọ́n sọ fún daddy mi pé, à, ọmọ yín yìí ó lẹ́bùn orin o, but tẹ́ bá lè náwó ẹ̀, àwọn náà lè ní àwọn gbìyànjú kéékèèké táwọn náà máa ṣe. Ọlọ́run jẹ́ kí gbìyànjú yẹn kó di ọlá fáwọn. Àwọn náà ó wá ní studio kan ní ayé ìgbà yẹn, wọ́n máa ń pè ní Demo Studio. Demo Studio yẹn, àwọn olórin ìsìn olójú ẹni tó lè mọ̀, because orin ti di ẹ̀kọ́, ó ti dàkàrà ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ digital ni, èèyàn kan lè máa kọrin Kaduna, kẹ́lòmíì mú tiẹ̀ Káfàǹṣà, tó bá máa padà gbọ́ gbogbo ẹ̀ náà, ó máa dodindi ni. But ní ayé ìgbà yẹn, èèyàn tí ó bá ti tó gbangba sùn lọ́yẹ́, tí ó bá ti kọrin demo, kò tí ì lè lọ studio o, because owó téèyàn fi ń kọrin gbà yẹn gan lásán, owó ńlá ni téèyàn àfi ní àyàn fẹ́ lọ waste owó. Ìgbà tá a lọ Demo Studio yẹn, orin tá a kọ níbẹ̀, Alhaji Abidin Gani, wọ́n wá mú orin yẹn lọ fún Alhaji Wasiu Kayode Asidi pé, à, ọmọ mi yìí ó ní ẹ̀bùn orin, ẹ bá mi gbọ́, anything tẹ́ bá máa ṣe sí. Alhaji Wasiu Sodiq náà wá fine tune orin yẹn sí Tèmi ni Success. Ló fi wá di pé Alhaji Wasiu Sodiq náà, àwọn náà kó owó lẹ̀ tá a fi lọ studio gangan.
Wọ́n ṣiṣẹ́ wọn láṣẹ pé ni.
Láti ilẹ̀ náà ti ṣe, wọ́n dẹ̀ wọ́n sì ń ṣe dìsìn. Àwọn náà kówó lẹ̀ tí a fi lọ sí studio, àwọn náà arrange gbogbo orin yẹn tán fi sọ orúkọ orin yẹn ní Tèmi ni Success. Ìgbà tó rí yẹn náà tán tún fẹ́ dín pé a ti ṣe tán fúnra Alhaji Wasiu Sodiq náà ni wọ́n mú lọ fún àwọn marketers. Àìmọye marketer tó mú lọ fún tán, ìgbà tán ní, à, ọmọ kékeré, àwọn ò rò pé ó lè lọ o. Wọ́n dẹ̀ mú lọ bá Alhaji Hafiz Salam. Ọjọ́ tó mú lọ bá wọn, mo wà nínú mọ́tò pẹ̀lú wọn.
Alhaji Afisco Tí gbogbo àwọn
Afisco. Afisco Films. Afisco wá ń sọ fún Alhaji, ẹni sùúrù, ẹ ṣọ́ nǹkan ọmọ ìlú kan nínú ìlú kan. Wọ́n wá ń play orin yẹn, wọ́n wá ní ibi táwọn bá ti stop sí kí n gbé mbẹ́, báwọn fẹ́ mọ̀ bóyá èmi ni mo kọ́ ẹ mọ̀, kó má lọ jẹ́ lòmí ló kọ́, kán fẹ́ máa parọ́ fáwọn.
Gẹ́gẹ́.
Tó bá ti stop orin yẹn, máa gbé láti bẹ̀. Ah, Àfisco ní, "Ah, hot cake lọ́mọ eléyìí, àwọn máa ṣiṣẹ́ yìí." Ló dẹ̀ di eré tán, sọ di eré tọ́lọ́ bá wọn sọ di òótọ́ gbà yẹn bá ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tó túmọ̀ sí pé ẹni tó kọ́kọ́ gbé orin yín jáde tó wò pé ògo wà lára ọmọ yìí, ìyẹn Àfisco ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, ṣe rí pé ọ̀rọ̀ yìí ó ń lọ lọ́lọ́kan òjọ̀kan. Nọ́mbà tí ẹ máa fi pè wọlé ní 07041346046. Ẹ̀yin tá ti fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ láti bàtà ti ju graphics àtẹ̀yìn tí ẹ tún fi ránṣẹ́ láàárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ máa, ẹ má bínú o, mi lè kọ sílẹ̀, mi dẹ̀ lè máa kà á. Ṣe rí pé mo rọra ń yọ ni mò ń yọ, mo fi ìwọ tó bá tí àtẹ̀jíṣẹ́ bá ti jọ mọ́ èyí tí mo ti béèrè, ìwọ ìyẹn ti gbà pé mo ti jíṣẹ́. Ẹ̀yin tí ń bá rántí, àá máa rántí, àá rántí, gbogbo ẹ̀ la máa ṣe kí ni la máa dáhùn papọ̀. Nígbà tí ìrìn àjò orin yìí wá ń lọ, tí wọ́n ta first album yẹn, tí bàbá wa tí gbogbo àwọn èèyàn mọ̀ sí bàbá yín, Bàbá ń wákà, wọn náà mọ Bàbá ń wákà ni.
Àwa nìyẹn.
Ó ga tó tán mọ̀ sí bàbá yín, ìyẹn tí ẹ fi jọ ta record yẹn, báwo ló ṣe ṣègbà tẹ ta? Kí láǹfààní tẹ rí? Báwo ṣé wọn ẹ jẹ́ a sọ̀rọ̀, ẹ jẹ́ aṣojú abẹ́ ń kó.
Alhaji Wasiu Sodiq, wọ́n jẹ́yàn kan tẹ́ ń pé bí wọ́n ṣe ń ṣe fọ́mọ tiwọn náà ń ṣe fọ́mọ lọ́mọ. Wọ́n ń ṣàgbàlagbà tó máa ní à wọ́n fẹ́ fa orí èèyàn kan. Mo rántí ìgbà yẹn pé ìgbà tí Alhaji Àfisco tó fẹ́ fún wa lówó iṣẹ́ yẹn, èmi ni mo ní ọdún yẹn, I am the highest paid Islamic musician. Àwọn òbí mi dẹ̀ ló tẹ́wọ́ gbà. Tó bá jẹ́ pé Alhaji Wasiu Sodiq wọ́n fẹ́ ṣàbòsí ni, àwọn náà lè lọ ní ẹ̀yìn kó sọ fún Àfisco pé iye báyìí nìkẹ́ fáwọn òbí ẹ̀. But Alhaji náà pe àwọn òbí mi pé, "À, Daddy Mistura o, Alhaji Àfisco, ọ̀gá ọmọ yín, wọ́n fẹ́ rí yín o."